Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ládùn
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Mo wá yìn ọ́ lógo ni ayérayé, mẹ́bí mo wá yìn ọ́ lógo ni, mo wá yìn ọ́ lógo ni Ọlọ́run nínú àwọn ọ̀run, mẹ́bí mo wá yìn ọ́ lógo ni. Mo ní mo sùn, mo jí, mo rore rẹ nínú ayé mi, n ò lè rẹ́ni tó lè bá mi kà á tán. Mo wá yìn ọ́ lógo ni, oore rírí ná, oore rírí jẹ, oore rírí mu, oore sísùn, oore jíjí. Mo ní mo wá yìn ọ́ lógo ni, mo wá yìn ọ́ lógo ni. Wọn ò fẹ́ gbà fún mi lóúnjẹ jẹ. Mo wá yìn ọ́ lógo ni, n ò dẹni àkọlẹ̀ bò. Mo ní mo wá yìn ọ́ lógo ni. Mo ní bí mo lẹ́gbẹ̀rún ahọ́n kò lè tó yìn ọ́, bàbá mi, olúwa mi, ọkọ mi, aráyé àrọ́run tó lọ́kànrin kése. Mo ní lójoojúmọ́ ayé ni wọ́n máa fọn rere orúkọ rẹ. Lójoojúmọ́ ayé ni wọ́n máa kọrin ọpẹ́ sí ọ. Lójoojúmọ́ ayé ni wọ́n máa gbé ọ̀gá. Mo ní ẹ wá bá mi yìn ín lógo, kájọ gbégbá ọpẹ́. Kábíyèsí Olódùmarè, àwa yìn ọ́ lógo ni. Èmi wá ṣe ọ́ lọ́ba ni, nítorí pé bí mo dijú, bí mo lajú, bí mo sùn, bí mo jí, ilẹ̀ á mọ́, ilẹ̀ á tún ṣú. N ò tún ní lè ka oore tó ń ṣe nínú ayé mi tán. Àkà ìkà tán ni, mélòó la fẹ́ rò? À, ee, mélòó? Olórin kan ní, mélòó ni wọ́n kà nínú oore tí o ṣe, Olúwa? Mélòó la ó kà, mélòó la ó rò, mélòó la ó sọ nínú oore tó ń ṣe nínú ayé wa lójoojúmọ́? Ṣé ewu eléyìí tá a fojú rí tó òjò gbé wa lọ la fẹ́ wí? Àbí ewu eléyìí tá a fojú rí lọ́pọ̀lọpọ̀ ìgbà tó sì ń gbé wa fò dá? À, ẹ wo, kò sí ẹ̀sẹ̀ yìí tí mo lè kà tán, gbogbo yín tẹ̀ ti wà lábẹ́ àkóso ohun mi lóore ní tẹ̀ ti ṣe móhùnmáwòrán yín nílé lóko lọ́nà odò níbi gbogbo pátápátá. Ẹ jẹ́ àjọ máa yin Elédùmarè, kájọ máa ṣe lọ́ba, kájọ máa kì í, nítorí pé ó ṣeun gan nínú ayé wa. Kí máa fi yẹn náà kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín lọ́jọ́ tí tèmi. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa Ṣọlá fún mi aláṣàkẹ́ tìyín gangan tí ó pọ̀ mọ́ ọmọ ẹ̀yọ́ kan bíi 1 million. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ ò mo ti ń kí yín pé ẹ kú àmójúbà ètò tẹ̀ sọ pé àwọn ọlá tó ń ti dé, ọlá káàbọ̀ o. Bẹ́ẹ̀ náà lè jìmí náà kí yín kú kalẹ̀ lọ́dẹ ẹ̀ ńlẹ́ yà wá.
Ọlá tún ti dé, ayọ̀ tún ti dé.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo yín la kí, ẹ kú àmójúbà.
Ẹ kú àmójúbà.
Ẹ kú àmójúbà ọlá.
Nǹkan ròǹdẹ̀.
Ẹ kú àmójúbà ayọ̀. Ẹni tí ò bá rí wa ò rí nǹkan kan.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Báwo làwọn ọmọ ṣe máa set báyìí téèyàn kan máa lóhùn rí wọn lè rí nǹkan kan mọ́.
Ó máa sú mi o. Ó ní ẹ ó máa lẹ̀ṣin gọ́ọ̀mù.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, tún kí yín lówùúrọ̀ yìí jàre. Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ special edition eléyìí, níbi tí a ti máa ń sọ̀rọ̀ nípa ìdílé, bí ìdílé wa ṣe máa máa dùn, tó máa máa lọ sí rínrín wẹ̀rẹ̀rẹ̀, tífẹ̀ẹ́ máa máa lọ bó ṣe yẹ kó máa lọ nínú ìdílé wa, bá ṣe máa máa mójútó àwọn gbọ́nmi sí omi òtó àtàwọn èdè àìyedè díẹ̀díẹ̀, àkùdìẹ̀kudiẹ díẹ̀díẹ̀ tó fẹ́ máa wà nínú ìgbéyàwó wa. Bákan náà ni a máa ń bá àwọn olólùfẹ́ náà rin ìrìn àjò ìfẹ́ wọn. Tá a bá ti dé abala yìí, ní abala ilé ìta wà yìí, ara àwọn kan tá a fi ń pè ní special edition ni pé Ọlọ́run máa ń darapọ̀ mọ́ wa ní orí ètò yìí lórí àwọn àkòrí tá a máa ń mú. Àkòrí tá a bá ń sọ̀rọ̀ ní abala tá a wà yìí, presenters lásán ni wá. Ọlọ́run ló máa ń produce script gbogbo ọ̀rọ̀ tá à ń sọ, nǹkan tá à ń deliberate lé lórí, Ọlọ́run ló máa ń produce ẹ̀. Kábọ̀ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin olólùfẹ́ wa gan lẹ máa ti àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa. Ìrírí ayé pọ̀ lọ́pọ̀lọpọ̀ nínú special edition eléyìí tí a fi máa ń jomi tó rọrọ̀, tẹ́yìn náà sì máa ń kọ́gbọ́n púpọ̀ lórí ẹ̀. Àwa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ kú ìfẹ́, ẹ kú ìfọmọnìyàn ṣe. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, èmi lọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ àgbógbòmọ̀jà ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkù Ọ̀yọ́, aya wọn ló mú Èkìtì. Ó yá, ẹ tún jẹ́ ká jọ ká lọ, ẹ má dàá gbọ́, ẹ má dàá wò, ẹ pé èèyàn kan tàbí méjì torí pé kí ni omi pọ̀ lámù tá a máa mú lónìí, àjọ máa rìnrìn àjò yẹn dọ̀bà ni. Ẹ ké sálára, ẹ ké sájèrò, kájọ jẹ̀gbádùn ètò ìjíròrò òwúrọ̀ ti ìdílé àti ti ìrìn àjò ìfẹ́ láàárọ̀ yìí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń bá wa bọ̀.
Ó ṣèwọ̀n ìkejì mi, wọ́n ní kẹ́ ẹ ké sí alára, kẹ́ ẹ ké sí ajérò, kẹ́ ẹ ké sí ọwárọ̀gùn àga. Kájọ ṣètò tèmi kó dùn kó lárin nítorí pé ọlọ́tọ̀ ni ẹ sọ pé tòun ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ ní ti tọ́lú, ọ̀tọ̀ tún
ní ti tọ́lù, ọ̀tọ̀ ní ti tọ́lù tọ́lù.
Bẹ́ẹ̀ ni, bá a ṣe ń kí yín, ẹ ti mọ̀ pé tá a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, lọ́pọ̀lọpọ̀ ìgbà àwa àti àwọn onímọ̀, àwọn èèyàn pàtàkì náà lájọ máa ń wá sórí ètò. Bàbá wa tá a máa jọ ṣètò léni, àwọn náà tẹ̀lé wa dé ni, wọ́n ti wà ń kalẹ̀. Bàbá wa, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀.
Ojúmọ́ re o.
Ẹ káàárọ̀ olóòtú.
Ẹ rárá sá. Ṣe dáadáa lẹ dé?
Ẹ ṣeun gan A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ṣe dáadáa bá yín?
Àdúpẹ́.
Ẹ ǹlẹ́.
Ẹ sà.
Ó ga.
A fẹ́ lè pé ọba àlùbì kan ní bàbá wa.
Dádì ṣáná wọlé ni Adé ọba rèé lórí mi.
Ẹ rọra sà.
Ìgbàlódé o.
Bẹ́ẹ̀ ni.
So ìgbàlódé tá à ń bá wọn lò.
Ó ṣe pàtàkì.
Wọ́n má ṣà ọmọ rẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, ẹ dákun, kéèyàn kan mọ̀ jẹ́
Bàbá ò ní gbà.
Yes, èmi gan mo kọ̀ọ̀kan, mo tún support, mo tún seconded.
Bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé ìyá mi, ẹ ṣé gan ma.
Concur, support, seconded.
Ẹ gbogbo ẹ ní all join. Bàbá wa, ẹ lérè fèé bóyá kí n sọ pé ẹ kàn bá wa ṣàfihàn orúkọ yín fáwọn aráalé.
Ẹ ṣé olóòtú lọ́tún, olóòtú lósì, ẹ ṣé
Yes, sir.
Yes, sir.
gan. Orúkọ mi ò yí padà. Èmi ni arákùnrin Samson Ọlámilékan Adémúyìwá, ọmọ bíbí inú Anífowóṣe.
Ọmọ Anífowóṣe.
Èmi lọmọ Èjì Aláṣẹlà.
Ẹ ṣeun bàbá wa.
Ẹ ṣeun.
Ẹ ṣé, àdúpẹ́. Ẹ̀hẹ́n, ẹ sì gbọ́ bàbá wa Ànífowóṣe. Àwọn lájọ wà lórí ètò léni, wọ́n sì máa máa dá wa ní ẹ̀kọ́ tó pọ̀, wọ́n máa gbà wá ní ìmọ̀ràn, a sì tún máa gbọ́ oríṣiríṣi látọ̀dọ̀ wọn. Ṣùgbọ́n kó tó di pé a máa lọ kán lu agbami ètò ní pẹrẹwu, ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí a máa fi ṣe wa létí òun la máa pe àkórí ẹ̀ ní jẹ́ kí ìgbéyàwó rẹ máa dàgbà sí ní gbogbo ọ̀nà. Àwọn olóyìnbó lè sọ pé bring varieties into your marriage.
into your
Tá a bá sọ wípé jẹ́ kí ìgbéyàwó ẹ máa dàgbà, kí ìgbéyàwó ẹ máa lẹ́wà sí, kí ìgbéyàwó ẹ máa dùn sí, kí àwọn ọ̀nà wo la lè gbà? Nítorí ọ̀pọ̀lọpọ̀ wa la ti di adágún omi tó bá ti dọ̀rọ̀ ìgbéyàwó.
Odò tí ó ṣàn mọ́.
Bẹ́ẹ̀ ni, mò ń kà àyọkà kan lórí ẹ̀rọ ayélujára lánàá. Wọ́n sọ wípé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló lọ fẹ́ ọkọ tàbí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló fẹ́ ìyàwó nítorí mo nífẹ̀ẹ́. Wọ́n láàárín ọdún kan tífẹ̀ẹ́ yẹn bá ti ṣá málámálá báyìí, tẹ́ ti jọ ríra yín Ẹ tẹ́ ti nǹkan tó ń rí lójoojúmọ́, tẹ́jọ́ ń sùn, tẹ́jọ́ ń jí, tẹ́jọ́ ń ṣe àsọ̀rọ̀ tó máa bí ẹnu.
Tí ò gbóná mọ́, tó ti tutù.
Láàrin ọdún kan tí gbogbo I love you torí tọrùn tó bá ti wá wọlẹ̀
Bá ti parẹ́, fly away.
Ọkọ àtìyàwó wọn wá di kíní síra wọn, wọn á di
Eku àti eku àtológbò.
Ata oko àtológbò síra wọn. Ẹnìkan ò fẹ́ gbọ́rọ̀ ẹnìkan mọ́, ẹnìkan ò já mọ́ nǹkan lójú ẹnìkan mọ́, nítorí pé wọn ò mú varieties wọnú ìgbéyàwó yẹn.
Àwọn kan tó máa mú
Kò jẹ́ kó nítumọ̀ mọ́. Ẹ ti sáré ṣe wí I love you torí tọrùn, wọ́n dẹ̀ ti wì. Àwọn onímọ̀ yẹn wá ń sọ pé má lọ fọ́kọ Tàbí má lọ fẹ́yàwó torí love ẹ̀ nìkan.
Bẹ́ẹ̀ ni, ó jù bẹ́ẹ̀ lọ. Ah.
Nítorí pé love yẹn kò sí ìgbà tó máa fi ṣá málámálá.
Tó máa fi Carnival ni.
Ó wà ká.
Ah, ó máa fẹ́ lọ ní ìgbà mélòó, àwọn èròjà kan wà.
Àwọn èròjà yẹn làwọn ń sọ.
Èròjà lóríṣiríṣi tó ju passion lọ.
Àwọn là ń pè ní varieties.
Love yẹn, passion, emotions lásán ni.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Nígbà yẹn ó sì ń gbóná lọ́wọ́lọ́wọ́, ó lè fẹ́ lọ at any time.
Tá a bá sọ pé ká mú ìgbéyàwó wa kó máa dàgbà sí, ká mú ìgbéyàwó wa kó máa dùn sí, nǹkan tó dáa ni. Ká má jẹ́ kí iná ìfẹ́ kó tètè máa kú. Alálejò lórí ètò bàbá wa, tá a bá ń pé kí ìgbéyàwó wa kó máa dùn sí, kí ìgbéyàwó wa kó máa ládùn sí, kó máa dàgbà sí. Kí lẹ rí sí láàárín ìṣẹ́jú bíi 2 sí 3?
Ẹ ṣé olótùú.
Yes sir.
Ìgbéyàwó, ìgbéyàwó, ìgbéyàwó. Ọ̀rọ̀ ńlá ni, nǹkan ńlá dẹ̀ sí, nǹkan ńlá sì tún ni. Ìgbéyàwó ó dàbí ọmọ tó jáde primary school tó fẹ́ lọ sí secondary school, ó kúrò secondary school tó fẹ́ lọ sí higher institution bí university, òun ni ìgbéyàwó rí. Nígbà tí Ọlọ́run dá, tó dá gbogbo nǹkan tán, ó fi èèyàn kan sínú ẹ̀ pé kó máa ṣàmójútó nínú ọgbà.
Ní ọgbà.
Ó tún wá rí i pé èèyàn kan ò lè wà
Kò ṣeé ṣe.
kó dá nìkan wà.
Bẹ́ẹ̀ ni, isolation.
Ló fi dá ẹ̀yin ìyá wa.
Àwa rèé.
Ẹ sọ bẹ́ẹ̀.
Tó dẹ̀ wá, tọ́lọ́run wá so wọ́n pọ̀. Ọlọ́run so wọ́n pọ̀. Ibi tí ìgbéyàwó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ibi tí ìgbéyàwó ti bẹ̀rẹ̀ ní gbogbo àgbáyé nìyẹn.
Bẹ́ẹ̀ ni sir.
Ìgbà tọ́lọ́run dá ọkùnrin kan tó tún wá dá obìnrin kan sí.
Ó dàbí tiẹ̀.
Torí kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn lélẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó dá obìnrin kan sí, ó wá so wọ́n pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ntí ìgbéyàwó ti bẹ̀rẹ̀ nìyẹn. Láti kígbéyàwó kó lè máa tẹ̀síwájú sí i, a ní láti máa ṣe àwọn nǹkan kan tó lè di ìgbéyàwó mú.
Kó Bẹ́ẹ̀ ni.
Òyìnbó máa ń pe kinní kan ní communication, love àti kíkan kí ẹ jẹ́ ń dáni dúró lórí méjì yẹn.
Lórí méjì yẹn.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó pọ̀ gan.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀, ẹni tó lọ sí yunifásitì, ó lọ kàwé ni.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
GNS, GSE.
Ẹ ṣé ìyá mi. So ẹ má bínú pé mi ń sọ Yorùbá, a tún sọ so, a tún sọ òyìnbó.
Ẹ máa Ẹ máa fi síbẹ̀.
Àṣọ náà dáa.
Ẹ ṣé ìyá mi.
Ẹ ń bá a dá sí náà.
So nínú ìgbéyàwó, ìfẹ́ òun ló ṣe kókó jù. Owó náà ó pẹ̀lú, àmọ́ ìfẹ́ gangan, ìfẹ́ àti òtítọ́ ó ṣe kókó nínú ìgbéyàwó. Níbi tí ìfẹ́ bá wà, kò sí bí ìjà ṣe lè wà. Tíjà bá wá, ọlá ìfẹ́ yẹn kò ní jẹ́ kó ṣe aburú sí i, because tí èèyàn bá ní, tó bá nífẹ̀ẹ́ èèyàn, o ò ní fẹ́ ṣe aburú sónítọ̀hún.
Kò ní fẹ́ ṣèkà sí.
O ò ní fẹ́ ṣèkà sí, nítorí kíni? Torí pé ò nífẹ̀ẹ́. Àmọ́ ń tẹ́ pé ìfẹ́ owó ó ti wá ba nǹkan jẹ́. Tó bá ìfẹ́ owó ti wá wọ̀, òun ló jẹ́ kí ìgbéyàwó òde ìsìn kó tẹ̀síwájú.
Kó tẹ̀síwájú.
Ìgbà tí ó bá ti sówó lọ́wọ́ ọkùnrin, tí ó bá ti sówó lọ́wọ́ ọkùnrin, lẹ́yìn owó, kí ni obìnrin tún mọ̀? Owó iná ni.
Owó náà ni.
Tó bá dẹ̀ ti sówó yẹn,
Lẹ́yìn èèó náà tún ni.
Ẹ̀hẹ́n. Ẹ jẹ́ kí ìyẹn ni tèmi mọ̀.
Tẹ́yìn mọ̀. Ẹ ṣé bàbá wa. Bàbá wa ń sọ wípé kí ìfẹ́ kó lè máa dàgbà sí, kí ìgbéyàwó kó lè máa dàgbà sí, ìfẹ́ ó ṣe pàtàkì, ó ṣe kókó.
Ìyẹn ni àrà kọ́kọ́ tí fẹ́ sọ.
Òun ni àkọ́kọ́, òun náà làwa náà kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan pé tá a bá ti ní "I love you, I love you", àwọn nǹkan míì tún wà tá a gbọ́dọ̀ tún tẹra mọ́.
Tún wà, bẹ́ẹ̀ ni.
Bàbá wa náà mẹ́nu bà díẹ̀. Wọ́n ní understanding, wọ́n ní communication.
Wọ́n ní àtowó.
Ó wà very very important. Ó wà very ó kókó.
Owó yẹn ṣe pàtàkì o.
Communication náà ó ṣe pàtàkì láàárín tọkọtìyàwó. Mi ò fẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ìgbéyàwó gan tífẹ̀ẹ́ wà, tí ò bá sówó, á máa mẹ́hẹ̀ẹ́ ń gbà mí.
Ah.
Ìgbéyàwó tó jẹ́ pé tí ìfẹ́ bá wà nígbà míì tí ò Ah!
Bẹ́ẹ̀ni. Yóò sówó. Owó àpèkánu kò. Ah, owó wọn ní ìgúdù ó.
Wọ́n ní ìgúdù.
Lọ́ọ́ má jẹ́ àjìyà kù.
Àmì Ọlọ́run. Ara pé owó wà ẹ́ náà ni lèèyàn máa fi lè rí àwọn varieties.
Tíìsì yẹn mú sí i, nífẹ̀ẹ́ fi máa grow.
Ìfẹ́ tó tí ìfẹ́ fi máa tẹ̀síwájú.
Dynamism á wọnú ẹ̀.
Ó dá ẹ jáde òkè lọ́hùn náà ká fẹsẹ̀ rájò. Bàbá wa, orin wo lẹ nífẹ̀ẹ́ sí tẹ́ fẹ́ ká lọ wò lé ká fẹsẹ̀ rájò?
Orin kan tí arábìnrin kan ṣẹ̀ ṣe jáde, mi gbọ́ orin yẹn, mo dẹ̀ ní ìfẹ́ sí púpọ̀.
Kí ni àkórí ẹ̀?
Ọpẹ́túndé.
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 Ṣó ti ní fọ́nrán tá a lè wò? Ṣó ti ní fídíò?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni.
Níbo ni a ti máa
Ọpẹ́túndé, èèyàn máa lọ sórí
Lórí YouTube.
Orí YouTube lẹ fẹ́ lọ ni. Ẹ bá ti kọ Ọpẹ́ Àìlópin sí, á gbé gbogbo orin yẹn jáde.
Okay. Ká lọ wo láti kí ni YouTube ẹni náà?
Ọpẹ́túndé.
Ẹni tẹ́ ẹ sọ. Kí lorúkọ YouTube wọn?
Tó ṣe Ó dàbí, mi ò mọ ẹni náà rí o, àmọ́ ó dàbí Fúnmi Aláyọ̀.
Evangelist Fúnmi Aláyọ̀.
Evangelist Fúnmi Aláyọ̀. Èèyàn wa náà ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Èmi ò mọ̀.
Èèyàn wa ni wọ́n.
Èmi ò mọ̀ Èmi ò mọ̀.
Ara wa ni wọ́n.
Ó dà Ọpẹ́túndé.
Evangelist Fúnmi Aláyọ̀.
Orin tẹ́ ẹ bá ti rí tó dáa láti ọwọ́ Evangelist Fúnmi Aláyọ̀ lórí YouTube, bàbá wa ní ká fi ẹsẹ̀ rájò. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ee, ó ga jù lóore ní.
Ó ga, ó ga, ó ga, ó ga, ó ga.
Ọpẹ́ àìlópin, Ọpẹ́túndé, ìlérí gbogbo ẹ̀ láwo.
Ọpẹ́túndé, Ọpẹ́yẹmí.
Ó dáa.
Ṣé òun ló tún ṣe ni?
Wọ́n ń sọ nínú orin tó ń kọ yẹn náà ni.
Ọpẹ́túndé yẹn mi, mi fẹ́ràn ẹ̀ dáadáa.
Lẹ fẹ́ràn dáadáa. Ẹ ṣeun bàbá wa, ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes,
Yes,
Ẹ rọra sà. Àwọn aráalé ti rí ojú yín báyìí, bóyá kẹ́ kúkú bá wa ṣe àfihàn ara yín lẹ́kùnrẹ́rẹ́, orúkọ yín, ọmọ ìlú tẹ́ ẹ jẹ́ àti àwọn iṣẹ́ díẹ̀díẹ̀ tẹ́ fi ń pawọ́dà ká tó tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá a máa sọ lónìí.
Ẹ ṣé olótùú.
Yes, sir.
Orúkọ mi ò yí padà lẹ́ẹ̀kan sí i. Èmi ni Ọlámilékan Adémúyìwá Samson Anífowóṣe. Ọmọ Èkó, ọmọ Èkó, Èkó náà bí mi sí o.
Ó pọ̀.
Èkó náà bí mi sí.
Ọmọ ànífowóṣe.
Hospital tó wà lẹ́gbẹ̀ẹ́ LTV 8. Ìgbà tí LTV 8 tó wà ní Èkó gangan, ní CMS lọ́hùn, ibẹ̀ náà bí mi sí. Àmọ́ àwọn òbí mi wá láti Ogun State, Ṣàgámù.
Ṣàgámù Rẹ́mọ.
Ṣàgámù Rẹ́mọ. A dẹ̀ tún ṣàn sí Ìkẹ́nnẹ́.
Ìkẹ́nnẹ́ Rẹ́mọ.
Alẹ́ bí Ìkẹ́nnẹ́ náà. Dé Ìkẹ́nnẹ́.
Ẹ ṣeun sà. Bàbá wa, irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe tẹ́ ẹ fi ń pawọ́dà? A mọ̀ pé ẹ ní mímọ̀ nípa ọ̀rọ̀ ìgbéyàwó nítorí pé ẹ̀yin gan ti wà nínú ìgbéyàwó, ilẹ̀ ti ta sí i, ó ti ṣe díẹ̀.
Ọmọ wa gan ti ń bí, ọmọ wa gan ti ń bímọ.
Grandpa.
Bẹ́ẹ̀ ni, A mọ̀ pé ẹ jẹ́ onímọ̀ àwọn tó máa ń gbàyàn níyànjú nípa ọ̀rọ̀
Ọmọ wa ti ń bímọ.
Ọ̀rọ̀ ìgbéyàwó.
ìgbéyàwó. Ó dà, bàbá wa, kó tẹ̀ tó di pé a máa lọ sí apá ọ̀rọ̀ ìgbéyàwó, nítorí lórí ètò yìí a máa ń sọ̀rọ̀ nípa ìgbéyàwó, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun la ṣe máa ń pè ní special edition.
Àtàwọn tó máa ń ṣẹlẹ̀ nínú ìrìn àjò ìfẹ́ láàárín àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń rìnrìn àjò ẹ̀.
Ìfẹ́, Bẹ́ẹ̀ ni. Bàbá wa, ìrìn àjò ìgbéyàwó tiyín ó ti tó bí ọdún mélòó?
Yes, ma. Ah, ó ti pẹ́.
Ó ti pẹ́, ilẹ̀ ti ta sí.
Ilẹ̀ ti ta sí. Ṣé mọ̀, èmi àti ìyàwó tọ́lọ́run fún èmi, táà ní yára wa títí láéláé.
Àmín Jésù.
Ilẹ̀ ti ta sí.
Ilẹ̀ ti ta sí. Bẹ́ẹ̀ ṣe tiẹ̀ ti sọ wípé ẹ ti lọ́mọ.
Ilẹ̀ ti ta sí. Ọmọ tí ń bímọ.
Wọ́n ti ń bímọ nílé ọkọ, wọ́n ti gbéyàwó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni. Ọmọ wa méjì nínú àwọn ọmọ wa méjì ti bímọ. Wọ́n ti bí ọkùnrin, wọ́n ti bóbìnrin.
Olúwa ṣeun.
Tá a bá ń pé ìgbéyàwó, kí lẹ̀ ń ṣe rò pé àwọn ọmọ ìsìn ojú tí wọ́n fi ń wo ìgbéyàwó?
Ah.
Àwọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ, àwọn ọmọ ìsìnyí, àfi kí Ọlọ́run kó kó wa yọ ni. Ìgbéyàwó ò dàbí ìgbéyàwó ti tẹ́lẹ̀ tó jẹ́ pé kó tó lè sọ pé, "Ah, ìyá mi, bàbá mi, mo mọ́kọ wálé o."
mo mọ́kọ wálé o."
Ah!
Ilẹ̀ ata sí i.
Bẹ́ẹ̀ ni, wọ́n gan wá ti gbéṣù mi.
Àmọ́ nínú ìgbéyàwó, kí ló lè mú ìgbéyàwó kó fẹsẹ̀ múlẹ̀, kó ní ìtẹ̀síwájú? Àkọ́kọ́ mi kọ́kọ́ sọ yẹn pé ìfẹ́ ó ṣe kókó. Tífẹ́ bá wà, kò ní sí àkùnsínú nínú ìgbéyàwó. Ẹlẹ́ẹ̀kejì tuntun fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ń sìn ni communication. Kì í ṣe pé bóyá ọkùnrin ń ṣọ́ obìnrin, ó tì. Tí òyìnbó máa communication, tí ìyẹra ẹni wò tó bá wà láàárín ọkọ àti aya.
ọkọ
Ìyàwó.
Kì í ṣe pé bóyá wọ́n ń ṣọ́ra wọn, ìfẹ́ ni. Ẹlòmíín wà ní àwọn ayé òde ìsìn, bóyá ìyàwó ló pe ọkọ ẹ̀, "Ah, Délé, Tájù, ah, ńbo ló wà? Ọ̀gbẹ́ni, ah, ò ń ṣọ́ mi ni." Ó tí o, ó tí o.
Ìyẹn tiẹ̀ wọ́pọ̀.
Ò ń ṣọ́ mi ni.
Kí ló ń béèrè ibi tí mo wà fún?
N ṣàṣẹ kúrò lẹ́sìn ni. Irú nǹkan bẹ́ẹ̀ is lack of communication ni. Bẹ́ẹ̀ tí communication bá wà, ìfẹ́ náà ń pè é. Ọkọ mi, ah, ńbo ló wà? Ah, mi wà ń bí báyìí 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 o. Tí bá kúrò ńbẹ̀, nǹkan tí sọ fún ẹ lẹ́ẹ̀kan yẹn o, máa fẹsẹ̀ kan débẹ̀ o, máa tó délé o.
Kán dẹ̀ wá délé the next 4 hours, máa tó délé náà ní nígbà tí communication ti wà.
Máa tó délé ẹ yẹn, kó jẹ́ bẹ́ẹ̀ pé màá tó délé. Ibi tí èmi ń lọ ni pé kí ọkọ kó mọ yes ìyàwó, ìyàwó kó mọ yes ọkọ,
kó mọ
yes ọkọ.
Kó mọ̀ pé tọkọ bá sọ pé òun wà níbi báyìí, ibẹ̀ náà ló wà.
Bàbá wa, tá a bá wá sọ pé àwọn ọmọ òde ìwòyí tó ń fi ojú yẹpẹrẹ mú ọ̀rọ̀ ìgbéyàwó, kí lẹ ṣe rò pé a lè ràn wọ́n lọ́wọ́ láti mọ̀ nípa ìgbéyàwó yìí dáadáa? Wípé ọ̀rọ̀ ìgbéyàwó kò ń ṣe nǹkan téèyàn ń fọwọ́ yẹpẹrẹ mú.
Ẹ ṣé.
Yes sir.
Ọ̀rọ̀ ìgbéyàwó, Yorùbá máa ń sọ pé ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni.
Ilé ẹ̀kọ́ ni.
Bẹ́ẹ̀ ni sir.
Láàárín tọkọ-tìyàwó, nǹkan oríṣiríṣi ló lè ṣẹlẹ̀ láàárín tọkọ-tìyàwó. Tóbìnrin bá ti ní sùúrù, ó ti kógojá.
Ṣé ẹ̀ ń dé ẹ̀yin ọmọ òde ìwòyí?
Obìnrin nìkan máa ní sùúrù.
Wọ́n ní
Tóbìnrin bá ní sùúrù, àtọkùnrin náà o, nítorí ẹ jẹ́ ká máa là á, bó ṣe wà lóbì ló wà ń gbàǹjà.
Obìnrin.
Bọ́kùnrin ṣe burú, lóbìnrin tí obìnrin náà burú bákan náà.
Bẹ́ẹ̀ ni sir.
Àmọ́ sùúrù ni bàbá ìwà.
Sùúrù.
Bàbá ìwà.
Sùúrù òun ni bàbá ìwà. Tọkùnrin kán dẹ̀ understand, kán gbọ́ra wọn yé.
Wọ́n gbọ́ra wọn yé.
Tó bá ti níyẹn, ó ti kógo já.
Wọ́n ti kógo já.
Ara àwọn varieties tá à ń sọ nìyẹn o.
Bẹ́ẹ̀ ni.
Oríṣiríṣi tó máa jẹ́ kí ìgbéyàwó máa dàgbà sí.
Kó sí.
Tó lè mú ìgbéyàwó dàgbà sí i. Kóbìnrin ní sùúrù, kọkùnrin náà ní sùúrù, kán nífẹ̀ẹ́ ara wọn, kán dẹ̀ máa kán dẹ̀ gbọ́ra wọn yé.
Àgbọ́yé.
Wọ́n gbọ́ra wọn yé.
Kò sí bí kéṣù náà gbógun, kò lè wá ní wọn.
Bàbá wa, ẹ ṣeun gan ni, a dúpẹ́. Tá bá wá sọ pé ẹ̀yin, àwọn ìrírí yín nínú ìgbéyàwó, ṣé ẹ̀yin wò pé ọ̀rọ̀ ìgbéyàwó yìí ṣó wà fún bread and butter àwọn ọmọ tí wọ́n ti já lẹ́nu ọmú?
Tán ṣe fi ń ṣeré ń sìn.
Ìgbéyàwó, ìkan tó ṣe kókó tèmi mọ̀ pé ó ṣe kókó ní ayé ẹ̀dá kéèyàn máa ṣe ni. Ìgbéyàwó ó da kéèyàn ṣe ju pé à ń náwó sí òkú kan kú, òkú tó ti kú, waste product yẹn ti lọ nìyẹn.
Ti lọ.
Ìbéèrè tí mo tẹ̀ ń béèrè lélẹ́yìí pé àwọn ọmọ, pé ṣé nǹkan tá à ń pè ní ìgbéyàwó gangan, ṣó wà fún àwọn ọmọ kéékèèké àbí matured minds, àbí kí lẹ̀yin rí sí?
Bẹ́ẹ̀ ni. Ìgbéyàwó kì í ṣe fún ọmọdé. Màá pe kinní kan pé oúnjẹ àgbà nìgbéyàwó. Oúnjẹ àgbà lè máa pè ìgbéyàwó, kì í ṣe fún ọmọ kéékèèké, ọmọ Àwọn bí àwọn ọmọ tó ti pogún ọdún tó ti ń
Àwọn toddlers. Àwọn ọmọ ìsìn dẹ̀ rè 2021 wọ́n ti ń lọlé ọkọ báyìí.
wọ́n ò Ẹ̀hẹ́n, wọn ò tí lè mọ̀ tó yàtọ̀
Wọn ò dẹ̀ lóye, wọn ò dẹ̀
ní ìrírí.
wọn ò tí lóye.
Torí a ṣì ráwọn 21 years náà nígbà yẹn lọ́hùn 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 lọ́hùn. Àwọn bàbá wa kan marry at 21, àwọn ìyá wa kan marry at 20, tí wọ́n dẹ̀ ṣe dáadáa. Ṣùgbọ́n ayé òde ní ọpọlọ ọmọ 21 bí ọmọ 15 years old ni nínú ó tọ́ ni. Ṣáwọn ọmọ tó fẹ́ tàkásùfè, tó fẹ́ fa agbá, tó fẹ́ fa wo.
Bó ṣe jẹ́ nìyẹn, olótù.
Ẹ jẹ́ ká establish ọ̀rọ̀ tá a tẹ̀ fẹ́ sọ lénìí, kó tó di pé a tún máa lọ máa gbà bí ẹni gbàgbá ọtí. Tá a bá ń sọ pé trust factor nínú marriage, kí ló túmọ̀ sí?
Trust òun ni òtítọ́ láàárín
Lọ́kọ láya.
Lọ́kọ láya.
Bẹ́ẹ̀ ni sà.
Ọkọ kò yẹ kó máa parọ́ fún Ìyàwó.
ìyàwó ẹ̀.
Ìwọ ìyàwó, má farapamọ́ fún ọkọ ẹ̀.
Ọkọ ẹ̀.
Tí èèyàn bá farapamọ́, tí ọkọ bá farapamọ́ fún ìyàwó, ìyàwó farapamọ́ fọ́kọ, gbogbo nǹkan máa lọ déédéé ni.
Máa máa lọ ní ṣísẹ̀ntẹ̀lé.
Ó máa máa lọ ṣísẹ̀ntẹ̀lé ni. Tí trust bá wà láàárín tí kí ni Yorùbá trust?
Òtítọ́ láàárín ọkọ àti ìyàwó náà.
Òtítọ́. Òtítọ́ tó bá wà láàárín lọ́kọ-láya, kò sí ewu mọ́, kò sí jà mọ́.
Kò séwu mọ́, kò sí jà mọ́.
Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé nǹkan tá à ń pè ní trust factor yìí, ó ṣe pàtàkì
mọ́, kò sí jà mọ́.
Ó ṣe pàtàkì Bẹ́ẹ̀ ni, olótù.
nínú ìgbéyàwó. Ó ṣe kókó.
Bẹ́ẹ̀ ni, olótù.
Torí ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ló ti dàrú lẹ́ni tó jẹ́ pé lórí àìní òtítọ́ yìí.
Gbọ́ra
Òtítọ́, àìní òtítọ́ láàárín
Àìlótìtọ́,
Àìṣòótọ́
ara wọn,
àìṣòótọ́, àìgbọ́ra ẹni yé, àìnífẹ̀ẹ́, gbogbo ẹ̀ ló
ló ti
Irọ́ pípa.
Bẹ́ẹ̀ ni, Irọ́ pípa.
Ẹlòmíì ò lè gbẹ̀rí ìyàwó ẹ̀ jẹ́ lórí ọ̀rọ̀.
Ẹlòmíì lè gbọ́ ọkọ ẹ̀, ẹ̀rí ọkọ ẹ̀ jẹ́.
Ẹlòmíì ò lè gbẹ̀rí ọkọ ẹ̀ jẹ́. Tọ́ bá tẹ̀ ní à, ìyá lágbájá, ẹ jọ̀ọ́, níbo ni bàbá lágbájá máa wà báyìí? Wọ́n pé, ẹ́ ta ni? Níbo?
Ó ti jẹ́ ti ajá.
Ẹ dákun, ẹ má béèrè ní tí ò ní ìtumọ̀ lọ́wọ́ mi. Tọ́ bá dẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ obìnrin, ọkùnrin míì náà pé ǹjẹ́ o tẹ̀lé sọ pé ibi báyìí ni ìyàwó ẹ̀ máa wà ń sìn.
ibi ìyàwó ẹ̀
Òun náà lè sọ pé kí ni òun ti lọ lọ́tọ̀ọ̀tọ̀.
Oníkálukú ti rin tiẹ̀ lọ.
Bẹ́ẹ̀ dẹ̀ rèé, àwọn ìdílé mi, wọ́n lè béèrè lọ́wọ́ wọn pé níbo ni lágbájá máa wà báyìí. Ìyàwó á ti sọ, à, tẹ bá dé ibi báyìí, ẹ máa bá ọkọ mi o.
Ẹ máa bá bẹ́ẹ̀.
Tẹ bá dé ibi báyìí, ẹ máa bá
Tí aago báyìí ó báyìí tí ìlú ṣá o.
Ẹ máa bá ọkọ mi o. Tẹ bá ti kúrò níbí báyìí o, ẹ máa bá ìyàwó mi o.
Bẹ́ẹ̀ ni.
Ibi báyìí lẹ máa ti bá ìyàwó mi. Nǹkan tó ṣe pàtàkì nínú ìgbéyàwó ni. Apá ibi tá a wá ń lọ lénìí pẹ̀lú trust factor, à ń wò ó ní àwọn, bóyá ká wò ó ní àwọn tí wọ́n sì ń rìnrìn àjò ìfẹ́ tí wọ́n tiẹ̀ tí ìgbéyàwó sílé.
Ìrìn àjò ìfẹ́.
Ṣé trust factor náà tún ṣe pàtàkì ládùúgbò bẹ́ẹ̀?
Tí wọ́n ti fẹ́ra wọn.
Bẹ́ẹ̀ ni. Ẹni tó fẹ́ fẹ́, òun láti mọ ẹni tó fẹ́ fẹ́ délé. Ẹni tí fẹ́ fẹ́ yìí o, èèyàn dáadáa ni o, èèyàn tó lẹ́sìn ni o. Wàá mọ̀ débi pé nídìílé wọn, nǹkan tó ń ṣe, wàá mọ̀ débi pé wàá wádìí, òun láti wádìí ẹni tó fẹ́ fẹ́ yẹn nídìílé wọn o, wọ́n ń ṣe nǹkan báyìí nídìílé wọn o. Ṣe àmọ́ pé Yorùbá wà yìí, nílẹ̀ Yorùbá, oníkálukú, ẹlòmíì lórìṣà ńlé, ẹlòmíì ní eléyìí ńlé, onítọ̀hún ńlé. Wàá òun láti wádìí ẹni tó fẹ́ fẹ́ kó tó di pé ó fẹ́ délé délé.
Kò ń ṣe ń pé kí wọ́n máa parọ́ fún ẹ, kí ọ̀rọ̀ wá dáàrin tán kó wá di gbìí.
Bẹ́ẹ̀ ni.
Àwa di pé ò sọ fún mi tẹ́lẹ̀.
Kó di wò mí wò ẹ́.
A ní tí bá sọ fún ẹ, ó máa lóòfẹ́ mi ni. Ara trust tá à ń sọ ni.
Ara bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun bàbá wa, ọ̀rọ̀ ṣì pọ̀ tá a máa jọ sọ lórí ètò nítorí ó tiẹ̀ ní àtẹ̀jíṣẹ́ kan tá a gbà tá a fẹ́ yànnàná ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n a tún fẹ́ lọ dé òkè lọ́hùn náà. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé ká fẹsẹ̀ rajó, bàbá wa?
Tribute to my mom.
Ṣé a máa rí fọ́nrán ẹ̀ wò? Ṣé ó ti wà nínú fídíò?
Ó wà níbẹ̀.
Ó ti wà ní fídíò.
Bẹ́ẹ̀ ni, nínú no audio ló wà mà.
Inú
Èmi ò mọ̀ bóyá ó ti mi ì mọ̀ bóyá ó ti jáde.
eléyìí tá a bá lè rí nínú fídíò ni.
Nínú fídíò.
Nínú fídíò, orin kan wà tí tún like nínú fídíò, Ìlérí Ayọ̀ ni.
Ìlérí Ayọ̀.
Bẹ́ẹ̀ ni.
Láti ọwọ́
Láti ọwọ́ Arábìnrin tí mi sọ Evangelist Fúnmi Aláyọ̀.
Arábìnrin yẹn, Arábìnrin yẹn máa rí orí wa lọ́wọ́ bàbá wa.
Èmi mi fẹ́ràn mi.
Ìgbà tó jẹ́ pé olólùfẹ́ wa ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò fi ìjíròrò òwúrọ̀ ṣeré nílùú ọba tán wà lọ́hùn.
Bẹ́ẹ̀ ni.
Mi fẹ́ràn Mi fẹ́ràn obìnrin yẹn gan.
Ó dáa. Ìlérí Ayọ̀, àbí?
Nínú Ìlérí Ayọ̀.
Ìlérí Ayọ̀.
Ayọ̀ á ṣe mọ́ mi lára.
Láti ọwọ́ Evangelist Fúnmi Aláyọ̀, ká lọ fẹsẹ̀ rajó ńlé. Tá bá padà dé, ká wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá a sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lóòrè ní àwa àti bàbá wa.
Bẹ́ẹ̀, bàbá wa Anífowóṣe, irú kí léyìí ọmọ Anífowóṣe, wọ́n mú ewúrẹ́ dúdú, wọ́n mú rèégbó fá, ọmọ Anífowóṣe.
Ẹ ṣe. Èèyàn wọn lọ gbó fá o. Ọ̀dọ̀ Jésù.
Igbó Jésù lẹ́yìn ń lọ, lẹ ti ń ṣàbọ̀rú àbọ̀yè.
Nílé Jésù lẹ ti ń ṣàbọ̀rú àbọ̀yè.
Ibi tó ti ń ṣe tiwọn nìyẹn.
Ó dáa, bàbá wa, ẹ tún kú kalẹ̀ lórí ètò.
Ẹ
Yes, ma.
Ẹ rọra sà.
ra sà. Yes, sir.
À ń sọ̀rọ̀, a sì ń jíròrò nípa ìṣòótọ́ láàárín lọ́kọ-láya, bó ṣe rinlẹ̀ tó, bó ṣe ń ran ìgbéyàwó lọ́wọ́ láti máa tẹ̀síwájú. Bàbá wa, tá bá tiẹ̀ sọ pé ìṣòótọ́ o láàárín lọ́kọ-láya o, ṣó tún débi ìbálòpọ̀ náà?
Bẹ́ẹ̀ ni. Òun náà ó tún ṣe kókó náà bákan náà. Bí èèyàn bá ní gbogbo nǹkan tá a kà sílẹ̀ yìí, olówó one, onífẹ̀ẹ́,
Two,
oníṣẹ́ lọ́wọ́, o mọ̀ àpọ́nlé ṣe, Àmọ́ tó o tún bá ìyàwó ẹ lo ìfẹ́ tó lò níyẹn, tó o bá lò dáadáa
three, four. Ní ti àjọṣepọ̀,
ìbálòpọ̀.
Níbi Ibi ìbálòpọ̀, ah, ó lè mú
ìbálòpọ̀.
Ìyàwó gan á mẹ́hẹ.
ó lè mú kóbìnrin náà ṣe àṣemáṣe.
Torí ó ṣeé ṣe kó jẹ́ pé irú ẹni yẹn, àìṣòdodo bẹ̀ ibi tó ti wá ni pé ó lọ ń ṣe ń ta.
Bẹ́ẹ̀ ni, ó lè mú kí obìnrin náà kó ṣe àṣemáṣe.
Ọ̀rọ̀ àwa máa di pẹ́ǹtùká.
Á di.
Ẹ tiẹ̀ jẹ́ ká wo apá bíbà yìí. Mo wá àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tó ń jà rànyìnrànyìn ní ìta, pàápàá jùlọ láàárín àwọn ọ̀dọ́ wa langba tá à ń sọ yìí. Ó ṣẹlẹ̀ láàárín àwọn
Nígbà tí ẹ ń sọ lẹ́ẹ̀kan nípa àwọn tí wọ́n tí
láàárín àwọn bàbá wa náà Bẹ́ẹ̀ ni.
tí wọ́n tí ìgbéyàwó ẹ̀, ó ń ṣẹlẹ̀ náà o, láàárín àwọn bàbá wa náà o, àwọn ìyá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn gbogbo aspect gan ló ti ń ṣẹlẹ̀. Ó sábà máa ń ṣẹlẹ̀ ń pé ọkùnrin ẹyọ kan á máa ní àjọṣepọ̀ pẹ̀lú obìnrin méjì mẹ́ta tí wọ́n mọra wọn, tí wọ́n jẹ́ ọ̀rẹ́. Bóyá ọ̀rẹ́ mẹ́ta, ó lè jẹ́ ibi iṣẹ́ kan o, gbogbo wọn lè jọ wà níbi iṣẹ́ o, ó lè jẹ́ colleagues mẹ́ta obìnrin.
Ọkùnrin kan á dẹ̀ máa bá gbogbo wọn ṣe pọ̀.
Ọkùnrin kan á dẹ̀ máa bá gbogbo wọn lájọṣepọ̀. Ó lè jẹ́ ọ̀rẹ́ méjì, ó lè jẹ́ ọ̀rẹ́ mẹ́ta. Àwọn obìnrin mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọn ò dẹ̀ ní mọ̀.
Àìṣòótọ́ náà ni.
Àìṣòótọ́ náà ní ibi tí.
Wọ́n dẹ̀ ń ríra wọn lójoojúmọ́.
Àmọ́ ẹ ṣé, olótùú.
Yes, sir.
Níbi iṣẹ́, níbikíbi nìyẹn tí ń ṣẹlẹ̀. Yálà iléèwé ni. Torí ìgbà tẹ́mi náà wà níléèwé, ọ̀rẹ́ tẹ́ sọ yìí, life story gidi ni. Ó ṣẹlẹ̀ sí mi, ẹ̀ẹ̀mejì dẹ̀ ló ṣẹlẹ̀.
Ẹ̀yin nìkan tán.
Ẹ ṣe àwò.
Èmi náà kọ́, nítorí iṣẹ́ mọ̀ ṣe nígbà tí wà níléèwé, èmi jẹ́ ẹni tó máa ń ṣoge ọkùnrin tó aṣọ iléèwé mi, gétò ẹ̀ máa ń yọ, àti pé kúkú sì wọ́n ó wà.
A rí bẹ́ẹ̀. Ó wà ńlẹ̀. Ọmọ Anífowóṣe.
Ó pọ̀ lẹ̀.
Sọ̀rọ̀ mi yé yín? Tí n bá lọ léèwé bẹ́ẹ̀ yẹn, tí màá tàn ọ̀rẹ́ mi, tàbá dé, a máa ń pe búkà yẹn omi kànáà, búrẹ́dà tẹ̀wà ní Ní CMS, ẹni tó bá mọ̀ bẹ̀ ní Bàrígà.
Wọ́n ń tà bẹ́ẹ̀.
Láyé ìgbà yẹn.
Láyé ìgbà yẹn.
Kò sí ń bẹ̀ mọ́ báyìí.
Omi kànáà ìyá yẹn, ẹ̀wà tó máa wà nínú, ó lè jẹ́ 10, omi yẹn, omi máa pọ̀.
Omi ẹ̀wà lẹ́ máa jẹ.
Omi ẹ̀wà yẹn gẹ̀rẹ́. So ibi tí mi lọ ni pé, gẹ́gẹ́ bí ìbéèrè yín, ọ̀rẹ́ mẹ́ta ló kọ́kọ́ dẹnu kọ mí.
Ẹ̀yin nìkan?
Bẹ́ẹ̀ ni.
Obìnrin mẹ́ta.
Wọ́n dẹ̀ wọ́n àwọn mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n jọ wá fún ara wọn, èèyàn kan ló wá sọ̀rọ̀.
Ah, ah.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta jọ wá fún ara wọn.
Pé kẹ́ máa fẹ́ àwọn papọ̀.
Èèyàn kan ló sọ̀rọ̀. Òun lè sọ pé òun like mi, tí òun náà sọ pé òun like mi.
Ah, ah.
So ìgbà tí ẹni tó wá bá mi ń sọ̀rọ̀ yẹn, wọ́n á sọ pé ah, ẹ ah, pé wọ́n like ẹ̀. Nínú ìwọ ńkọ́? Ó ní òun náà like mi. Wọ́n ṣáà dẹ̀ ní kò sí wàhálà. N bá pe ọ̀rẹ́ mi pé ẹja lọ. Bàtà ṣetán léèwé, àwa yà níbì kan. Àyà, kì í ṣe ilé oúnjẹ ni. A kàn jẹun, kálukú lọlé.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà wá bá dádì.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n wà lórí èèyàn kan ló sọ̀rọ̀ on their behalf.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà wà lórí ìdúró pé Pé àwọn like yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn yẹn wọ́n dìídì wá bá yín bíi wọ́n fẹ́ sọ yín di polygamist, bíi pé èèyàn fẹ́ fẹ́ yàwó mẹ́ta nìyẹn. Àní àwọn obìnrin tán jọ ń kọ̀wọ́ rìn, tí ọkùnrin kan tó fẹ́ ẹyọ kan, tí kejì náà nífẹ̀ẹ́ sí, tí obìnrin yẹn kò sọ fọ́rẹ́ ẹ̀ pé èmi náà like lágbájá o, ó dẹ̀ ti dẹnu kọ mí o, tí ọkùnrin ẹyọ kan yẹn tó wá ń bá wọn lò pọ̀, tó dẹ̀ ń tàn wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan pé mi ò fẹ́ eléyìí, mi ò fẹ́ eléyìí, míwàá ó dẹ̀ ń fẹ́ gbogbo wọn.
Bẹ́ẹ̀ ni.
Ibi tá à ń wò nìyẹn.
Okay. Irú kan bẹ́ẹ̀ ó lè ṣẹlẹ̀ níbi iṣẹ́, níbikíbi ó lè ṣẹlẹ̀. Àmọ́ ìkan náà wọn obìnrin yẹn ó máa nífẹ̀ẹ́ ọkùnrin yẹn gan débi pé ó máa mọ̀ pé ó ń ṣe sí lágbájá
Sí lágbájá yìí.
Àwọn tó kù.
Ó máa mọ̀ pé mọ̀ pé ọ̀gbẹ́ni, mọ̀ pé òun ṣe sí kinní kan, ṣáà mọ̀ pọ̀ rẹ̀ mi ni, kí ló tún wá, kí ló ń fẹ́ tí mi ò ṣe fún ẹ?
Ibi tí trust ti wáyé nìyẹn o.
Ibi tí òtítọ́ láàrin lọ́kọ-láya tó ti wáyé nìyẹn, bẹ́ẹ̀ ni.
Ẹ àwa obìnrin, ó dàbí pé kíní ẹ̀ ó fẹ́ áfì sí ọ̀dọ̀ tiwa àwa obìnrin báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ká tiẹ̀ wá sọ pé ká má sọ pé bóyá èèyàn tí obìnrin tó wà nílé ọkọ, ẹ jẹ́ ká wo bóyá àwọn sisi tí wọ́n tí lọ́kọ ẹ̀, kí ló máa ń fà á tó jẹ́ pé a kì í lè ń bára wa sọ òótọ́ ọ̀rọ̀, a kì í fi òtítọ́ inú bára wa sọ̀rọ̀, pé ọkùnrin á wá bá ẹ pé mo fẹ́ fẹ́ ẹ, má tí jẹ́ káwọn èèyàn mọ̀, àbí ṣé wọ́n máa sọ fún wọn pé má tí mi fẹ́ káwọn èèyàn mọ̀?
tí wọ́n tí lọ́kọ.
Nínú mi fẹ́ káwọn èèyàn mọ̀ yẹn ló máa toast ọ̀rẹ́ ẹ. Nínú mi fẹ́ káwọn èèyàn mọ̀ yẹn ló máa toast àbúrò ẹ. Nínú ibẹ̀ ló máa toast ìyá yín gan pàápàá.
Bẹ́ẹ̀ ni.
So ó dàbí pé àwọn obìnrin a kì í finú hàn ara wa nínú relationship.
Wọ́n tún toast ìyá.
Mo mọ ìjà kan tó ń ṣẹlẹ̀ láàrin ọ̀rẹ́ méjì tó yẹ pé ìjà yẹn ò ní ìyànjú títí di èní.
Títí dèní.
Torí nígbà tí ọ̀rẹ́ ìkíní tó mú ọ̀rẹ́ ẹ̀ lọ sọ́dọ̀ ọ̀gá ẹ̀, ó ní màá ṣiṣẹ́ ń bẹ̀, má fẹ́ o, ẹ má fẹ́ra yín o. Ìyẹn dẹ̀ ní ṣé òun fẹ́ ẹ ni?
Ó ní rárá.
Ó ló rárá o.
You see?
Òun ò fẹ́ o. Ìgbà tí yẹn dẹ̀ dọ́dọ̀ ọ̀gá, ọ̀gá náà dẹ̀ kọnu sí ọ̀rọ̀ ìná bá wọ̀, lọ̀rọ̀ bá di wàhálà títí dè ní wọn tí ì rí yanjú.
Tí iná wọ̀.
So kí ló máa ń fà á tí àwa obìnrin tá a kì í lè ń finú hàn ara wa, especially when it comes to issue of love, sex àti àwọn nǹkan báyẹn?
Ẹ ṣé, olótù.
Yes, sir.
Àwọn Yorùbá máa ń sọ pé pátápátá là á fọ́jú, kùmọ̀kùmọ̀ là dẹ́tẹ̀.
Kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀.
Ojú àfọ́ ìfọ́tán wọn níjà ló máa ń dálẹ̀.
Ìjà ló ń dálẹ̀. Bẹ́ẹ̀ ni.
Àìtóyín kálà ìfọwọ́bò.
Bẹ́ẹ̀ ni.
Ó mọ̀ pé kinní yìí ò fẹ́ kíyàn mọ̀, má ṣe.
Má ṣòpò ṣe é.
Má ṣòpò ṣe. Kinní yìí, ó mọ̀ pé nǹkan ọ̀dọ̀tí ni. Kí ló ń ṣe fún? Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ tẹ́ sọ nìyẹn. Tí kì bá ṣe nǹkan ọ̀dọ̀tí tó dẹ̀ mọ̀ pé o tó tán láti ṣe kinní, ṣé jẹ́ kéèyàn mọ̀? Tàbí Yorùbá mi ò yé yín?
Ó ń
Ó yé wa.
Olótùú.
yé wa sà, ó ń yé wa.
Ṣé jẹ́ kéèyàn mọ̀? Ó ń ṣe kínní, ó jẹ́ kéèyàn mọ̀. Ẹni tó dẹ̀ nífẹ̀ẹ́ sí tó bá wá ṣe, ó dàbí agbo mi wo Yorùbá kan ni, mi ò mọ
Ìmíì náà tún ṣe é.
Táìtù ẹ̀.
Mi ò mọ táìtù ẹ̀ kí n máa ẹ má Ẹ̀hẹ́n.
Kò tiẹ̀ ní ìdí táìtù.
Mi wo Yorùbá kan ni, ọkùnrin ó kọnu sí eléyìí, àṣẹ ẹni tó kọnu sí yẹn ó nífẹ̀ẹ́ o. Àmọ́ ẹ̀yin obìnrin mímọ́ tó máa ń ṣe yín, ẹ kọ́kọ́ ṣakọ, ẹ kọ́kọ́ ṣakọ.
Àmọ́ nǹkan tó máa ń ṣe
Bọ́lá ń ṣe dá wa ni.
Ó nífẹ̀ẹ́, ó dẹ̀ kọnu sí, kò gbà. Ó dẹ̀ rí ọ̀rẹ́ ẹ̀, ah, kò bàjẹ́, máa like ẹ̀ nǹkan kan bẹ́ẹ̀ ni. Wọ́n á dẹ̀ ní, ah, ṣe bó ti kọnu sọ̀rọ̀ ẹ̀mí? Ó ní òun ti kọnu sí lóòótọ́, ó ní kò gbà, pé òun ò dẹ̀ lè force ẹ̀sìn kan tí ò fẹ́ ṣe. Báwo ni mi like ẹ̀? Yẹn dẹ̀ ní, ah, Ó dà, òun á lọ máa rò ó. Ó dẹ̀ gbà fún. Kò jẹ̀bi.
Bẹ́ẹ̀ ni.
Obìnrin yẹn ò jẹ̀bi. Ó dẹ̀ gbà fún. Ẹ̀yìn wá àgbà náà lòun ṣẹ̀ṣẹ̀ wá dé pé, ah ah, ṣèbí èmi ló kọ́kọ́ kọnu sí ẹ, ó tẹ̀lé.
Èmi mo ti ready láti fẹ́ ẹ báyìí.
Ó tẹ̀lé force mi díẹ̀.
Mo ṣẹ̀ṣẹ̀ ro tán ni.
Pé mi ṣe ẹ̀rọ tán ni pé ó tẹ̀lé.
Mo ń rò tẹ́lẹ̀.
Ó lè force mi díẹ̀. Mi, ah, báwo ni màá force ẹ?
Kò bẹ̀ mí díẹ̀ sí i.
Ẹ daddy, kì í ṣe nǹkan bad ńbẹ̀ tó bá bẹ̀ díẹ̀ sí ni, tó bá ní sùúrù díẹ̀ fún.
À ń kò kíní yìí kò nídìí kan bẹ́ẹ̀ yàn.
Bẹ́ẹ̀ ni.
Kó tó kọnu sí, ó nífẹ̀ẹ́ ló ṣe wá bá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé tọkùnrin bá ṣe kọnu sóbìnrin, bẹ́ẹ̀ náà ni kóbìnrin ṣe gbà.
Tó bá nífẹ̀ẹ́, ò tí ì lọ́kọ.
Tó bá ti rò díẹ̀.
Tó bá tí ì lọ́kọ, èèyàn dẹ̀ wá fọnu sí ẹ, kí ló ń rò ń bẹ̀? Kí nìkan tó yàn fẹ́ rò ń bẹ̀?
Ẹ daddy, ṣe mọ̀ pé No, ìfẹ́ máa ń grow ni.
Tẹ́ ẹ gbà.
Ìfẹ́ yẹn lè máa no ká jẹ́ ká sọ̀rọ̀ sí i torí ìyá wa ẹ̀mí rí ẹ̀dẹ̀ ń kí daddy lẹ́yìn sí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni, mò ń kí daddy lẹ́yìn.
Tí ìfẹ́ yẹn ò báyìí tí ìbẹ̀rẹ̀ nígbà tọkùnrin yẹn wá, obìnrin yẹn á ní láti rò ó wò. Ṣe mọ̀ bóyá ibi tí mistake ti máa ń wáyé ni pé bóyá wọn fúnra wọn ní gbèǹdéke, òkè bóyá fún mi lóṣù kan, bóyá kí n gbàdúrà sí àbí kí n ro.
Ìyá mi, ẹ má bínú.
Lóṣù kan Ntẹ́ ẹ bá kíní kan bá gbélẹ̀.
Ọmọdé lẹ́nu. Ṣé rántí pé kọkùnrin yẹn kó tó wá bá yín, kì í ṣe pé bóyá ó rí yín lè ní ó sáré wá kọ́ni sí tẹ bá rántí o. Kì í ṣe bí láì èèyàn ò lè ṣàìdé rí mi lè ní sí, ah, I love you, o ò lè nífẹ̀ẹ́ mi, o rí mi lè ní o ò lè nífẹ̀ẹ́ mi. But wàá kọ́kọ́ ti máa ró nítọ̀hún. Ìgbà tèmi fẹ́ fẹ́ yàwó tèmi, àti ń ríra. Ọ̀tọ̀ ní ṣọ́ọ̀ṣì tèmi ń lọ, ọ̀tọ̀ ní ṣọ́ọ̀ṣì òun lọ. Tó bá kọjá, máa ń rí débi pé Mi tán pípí ẹ̀ dé ṣọ́ọ̀ṣì tó ń lọ, mi bẹ̀ sí ní lọ sí ṣọ́ọ̀ṣì ẹ̀.
Ọmọ rẹ̀.
Ah, ẹ tún fi ṣọ́ọ̀ṣì tì í lẹ̀.
Ìgbà tí mi ń wá nǹkan, ṣọ́ọ̀ mi yé yín, mi bẹ̀ sí ní fi mi lọ ṣọ́ọ̀ṣì mi, jẹ́ kí èmi àti ẹ̀ ń ríra.
Abo ni.
Ẹ̀ ló gbà tá bá ṣe tán, ẹ̀ ló akúsì èní.
Lẹ́yìn ìsìn.
Lẹ́yìn ìsìn, akúsì èní, ẹ̀ ǹlẹ́, kíní kan, àjọsọ̀rọ̀ á lọ. Mi ì tí sọ nǹkan kan fún un. Ìgbà tó yá, mo ti pé a ti ń sọ̀rọ̀.
Ẹ ti jọ ń sọ̀rọ̀ díẹ̀díẹ̀.
A jẹ́ kọnu síra wa, kì í ṣe pé bóyá mi ò dẹ̀ dé ọkùnrin kankan pẹ̀lú ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn, olóòtú.
Àwọn mummy gbàǹgbà yẹn, ẹ mọ̀ pé ẹ ti ń jọ ń rí.
Bó ṣe jẹ́ kí nǹkan wà nìyẹn.
Ó lè work bẹ́ẹ̀. Ṣe mọ̀, ẹ̀yin ti ní torí pé àwọn gbà fún yín ni ò ṣe difficult. Bóyá àwọn náà ti sáré rìnrìn àjò ẹ̀mí kọ̀ọ̀kan, wọ́n ti rí pé work bá yẹn. Tí ọkùnrin bá rí obìnrin, ọkùnrin ló kọ́kọ́ rí, ó dẹ̀ ti study ẹ̀ for some time. Ẹ obìnrin yẹn náà sì lè ní àsìkò láti sáré láti study ọkùnrin yẹn náà. Ó lè má study ẹ̀ emotionally, kó jẹ́ pé ó kọ̀ rò pé àti rẹ́ni tó yẹ pé òun àtobìnrin jọ ń rìn, ó dẹ̀ ní lọ́kàn pé òun fẹ́ fẹ́ obìnrin yẹn. Obìnrin ò dẹ̀ ever ní lọ́kàn pé ó fẹ́ fẹ́ òun. Not until ìgbà tọmọbìnrin ṣe introduction lọkùnrin wá ní, à, ó ti lọ ṣe introduction.
Ó tì.
Òun gbọ́ pé wọ́n to mọ́tò síwájú ilé yín, lóbìnrin yẹn bá ní, àṣọ ló fẹ́ fẹ́ mi ni?
Ó sú mi.
Ní
Wọ́n dẹ̀ lè close.
Ìyẹn, ìyá mi, ẹ jẹ́ ká máa là á. Ó ti pẹ́ jù kó tó sọ̀rọ̀.
Kọ́mọkùnrin yẹn tó sọ̀rọ̀.
Kọkùnrin ẹ̀ tó sọ̀rọ̀. Ìwọ tó ń wá nǹkan, òòrùn ò láyá ńlé, ò lọ́kọ ńlé.
Lóòótọ́ ni.
Tí nǹkan bá pẹ́ jù, òun ti fi ó ti fi ó ti fi wọ́lẹ̀.
Tí kinní kan bá gbélẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó.
O ò kọnu sí lóòótọ́, ò nífẹ̀ẹ́, o ò kọnu sí ọmọ èèyàn kan dẹ̀ tí wàá kọnu sí ọmọ, ó dẹ̀ like ẹ̀, ó máa sọ ẹ́ dọ̀rẹ́ ẹ̀, ẹ ti dọ̀rẹ́ ní ìbíkọ́, ó ò kọnu sí.
Àbí kó sọ di bọ̀dá.
Á sọ ẹ́ di bọ̀dá kan tó ṣẹlẹ̀ ní olóòtú.
Bẹ́ẹ̀ni.
Bọ̀dá mi lẹ́yìn. Bọ̀dá àdúgbò.
Bọ̀dá àdúgbò lẹ́yìn. So lọ́rọ̀ kan sì ní pé tí ìfẹ́ bá ti wà, ká ní trust ara wa.
Tífẹ̀ẹ́ bá wà, kẹ́ ní trust ara yín.
Tá bá ti ṣe kọnu síra wa, ká má jẹ́ kó pẹ́.
Bẹ́ẹ̀ ni. Kẹ́ má jẹ́ kó pẹ́ ẹ̀.
Tó bá dẹ̀ yẹ pé ìfẹ́ ìrìn àjò láàárín obìnrin àti obìnrin náà, ká má máa hide nǹkan fúnra wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má fi nǹkan pamọ́ fúnra yín.
Tọkùnrin bá toast ẹ, kó jẹ́ kí kejì ẹ mọ̀.
Ìyẹn tiẹ̀ ṣe Awareness tó dáa tá a gbọ́dọ̀ ṣe ni fún àwa obìnrin àti àwọn obìnrin òde ìwòyí.
Bẹ́ẹ̀ ni.
Ó ti bẹ̀rẹ̀ láti àwọn ọ̀dọ̀ àwọn àǹtí wa.
Bẹ́ẹ̀ ni.
Tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá ti dọ̀rọ̀ lọ́kùnrin àbọ̀rọ̀ sex àtàwọn ìyá wa náà, wọn kì í tètè fẹ́ open up.
A máa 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 go back to the shell.
Ah, àǹtí mi ṣe ń fẹ́ lágbára rárá, mi ò fẹ́ bẹ́ẹ̀ dẹ̀ rèé.
Ọ̀rẹ́ mi ni o.
Nǹkan tí ń ṣẹlẹ̀.
Ó ti gbóúnjẹ alẹ́ fọlọ́gbò jẹ nìyẹn.
Kò toast mi o.
Nǹkan dẹ̀ tí ń ṣẹlẹ̀.
Ó ti gbóúnjẹ alẹ́ fọlọ́gbò jẹ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tá a rọra mẹ́nu bà yìí, ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti tú tí ọkùnrin ti dẹnu ìfẹ́ kọ ẹ̀gbọ́n.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀gbọ́n.
Bọ̀ má jàn gbọ́, àbí kí n ṣe wo bóyá mo ní nǹkan tí mo lè fi ṣe àbí kò sí nǹkan.
Tí àbúrò ti ní, "Àǹtí, ṣé ẹ ní ẹni yìí kíní kan?"
Ìyẹn dẹ̀ yá.
Ah, wúrọ̀ kò sí nǹkan kan. Àwọn ọkùnrin dẹ̀ ṣe kíní, wọ́n tún ti lọ bá àbúrò.
Àbúrò.
Bóyá ìgbà tábúrò ti ready.
Àbúrò dẹ̀ ti gbabẹ̀.
Ah, ìgbà tábúrò ti ready, àwọn máa pàtàn.
Ìjà wá délé.
Ṣèbọ́ ọ̀rẹ́ mi ni. Ṣèbí ipasẹ̀ mi ló pa ló gbàdé family wa.
Àti ṣèbí mo sọ pé kíní, ṣèbí mo sọ fún ẹ pé kò mú sùúrù, ṣèbí mo sọ fún ẹ pé kò sí nǹkan kan láàárín wa, ṣèbí mo sọ fún ẹ pé mi ò tí ì mọ̀ pé nǹkan máa wà láàárín, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ ní fún gbogbo àwa obìnrin, nítorí pé èmi ò mọ̀dí tó ṣe máa ń ni wá lára láàárín ọ̀rẹ́ sọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin mi ó ti dẹnu ìfẹ́ kọ ẹ́, ó ti gbà fún, wàá sì máa sọ fún ọ̀rẹ́ ẹ obìnrin pé mi ì tẹ̀ tí ì
Mi ì tí ì gbà fún un. Mo sì ń rò ọ̀rọ̀ ẹ̀. Mo sì ń kàn.
mo sì ń rò ó.
Ìyẹn dẹ̀kẹ̀rẹ́ ní ọ̀rẹ́ èèyàn ṣe é sì.
Ó dẹ̀ mọ̀ pé ìyẹn tiẹ̀ túṣú ẹ.
Òun ló máa ń mú ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó ṣe máa ń lé lẹ́ẹ̀dì sí. Ẹ máa rí ọmọ mi, ó ti lé ní 30 ọdún, ó ti tó ọmọ 40 ọdún, kò tí ì rọ́kọ. Ìgbà tó yẹ kó ní ọkọ, ó ti fi ṣakọ. Ìgbà tó yẹ kó ní ọkọ, ó ti fi ṣe kíni? Ó ti fi ṣakọ.
Ti fọkọ ṣakọ. Ó ti fọkọ ṣàlè.
Tí wọ́n bá tiẹ̀ tún ṣàlè, ìbá tiẹ̀ tún dà. Ẹlòmíì ò ṣe kankan o.
Ee bàbá wa, nítorí àsìkò wa ń sáré, àmọ̀ràn wo lẹ fẹ́ bá wa gba àwọn lọ́kọláya nínú ìgbéyàwó ká máa fi ẹ̀ náà dágbére lórí ètò lẹ́nu?
Ẹ ṣé.
Yes, sir.
Àmọ̀ràn tèmi máa gba àwọn ọmọ òde òsín tó fẹ́ fẹ́ ọkọ, kó tó fẹ́ ọkọ, wò dáadáa.
Bá máa lọ yá.
Wo lọ sí ìdílé ẹ̀, kó wo ìdílé ẹ̀, ṣé ẹlẹ́sìn ni, kó mọ nǹkan tó ń ṣe, irú iṣẹ́ wo ló ń ṣe, kó mọ̀ délédélé kó tó di pé o gbà fún un, kó tó di pé ẹ fẹ́ra yín. Kó Olúwa kó ràn án lọ́wọ́.
Àmín.
Kígbe àwa àwọn gbogbo àwọn onígbéyàwó, kígbéyàwó kó má dàrú.
Àmín o.
Àmín o, àmín Ọlọ́run. Ẹ ṣeun bàbá wa, nítorí wà pé yín ẹ̀dẹ̀ jẹ́ wa. Ilé àtọ̀nà yín tiyín náà kò ní dàrú.
Àmín o.
Ìgbéyàwó tiyín gan náà kò ní forí ṣánpọ́n láṣẹ Ọlọ́run ọba.
Àmín, àmín, àmín.
Tá bá rí èèyàn kan tàbí méjì tí wọ́n fẹ́ tàtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí yín, bóyá wọ́n fẹ́ gbà wọ́n nímọ̀ràn nípa ọ̀rọ̀ ìgbéyàwó wọn àbí nǹkan kan, Facebook, Instagram, Twitter, wo náà lè ti bá yín pàdé?
Ẹ lè bá mi pàdé lórí Instagram, Prince Adesam.
Prince Adesam.
Adesam. Lórí Facebook, Jésù Lọ́ba.
Jésù lọ́ba.
Samson Anífowóṣe Jésù Lọ́ba.
Samson Anífowóṣe Jésù
Samson Anífowóṣe Jésù
Jésù Lọ́ba.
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 Ó dáa, àwọn ibi méjì tá a lè ti bá yín pàdé nìyẹn. Ẹ ṣeun bàbá wa, dúpẹ́ gan ni tá a fìwé pè yín tẹ̀dẹ̀ jẹ́ wa.
Ẹ ṣeun.
Aṣọ yìí yín kò ní fàyà
Àmín o.
Àmín àtẹ̀yin náà.
láṣẹ Ọlọ́run ọba.
Àmín àtẹ̀yin náà.
Ẹ jí mi, ó yá, àsìkò àtàná.
Ẹ̀yin olólùfẹ́ wa, lérò pé ẹ tún gbádùn ètò ìjíròrò òwúrọ̀ special edition ti òní. A sì mọ̀ pé ẹ gbádùn
Bàbá wa ni.
bàbá wa dáadáa. Àwọn ìmọ̀ àti ìfọ̀rọ̀jomitoro wa pẹ̀lú wọn kò lọ lásán.
Ẹ ṣeun.
Kẹ́tù ká tún fi ire àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la lórí ètò ìjíròrò òwúrọ̀ yìí. Ká tún pàdé lákọ̀tun special edition yìí ní ọ̀sẹ̀ tó ń bọ̀ láṣẹ Èdùmàrè. Yétúndé Adéyẹmọ lórúkọ mi. Ayọ̀ ń gbénú, bẹ́ẹ̀ bá pè mí bẹ́ẹ̀ máa jẹ́ yín. Ẹ darapọ̀ mọ́ mi lórí ẹ̀rọ alátagbà, lórí TikTok, lórí Instagram, lórí Facebook @ayọ̀ngbénu_alága. Ẹ dẹ̀ tún lè darapọ̀ mọ́ iléeṣẹ́ Kaftan Television lórí gbogbo ẹ̀rọ ayélujára wa, èyí tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán. Màá mẹ́nu dúró lápá ọ̀dọ̀ mi báyìí kí èjì mi kó bá wa kásẹ̀ ètò ńlẹ̀. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ó ṣeun èkejì mi, ó ṣe àdúpẹ́ àtúntònà bàbá wa kò kalẹ̀ lórí ètò.
Ẹ ṣeun.
Gbogbo yín tàjọ ṣètò tì ní a mọ̀ pé ẹ ti bu omi ọgbọ́n mu, ẹ ti rí ẹyọ kan tàbí méjì, ẹ ti rí mú dání lélẹ̀ tí mo mọ̀ pé ẹ máa fi sọ́wọ́ sí, ẹ sì ní fi jẹun. Ẹ jẹ́ kí ìgbéyàwó wa kó máa dùn, kó máa tẹ̀síwájú, kí ìṣòótọ́ kó gbinlẹ̀ síbẹ̀. Kò sí nǹkan tó ná wa láti ṣòótọ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà a kàn máa rí pé àìṣòótọ́ yẹn ó kàn wá di àlàbọ̀rùn tó ti dẹ̀wù sí wa lọ́rùn. Ẹ jẹ́ ká ṣòótọ́, kọ́kọ kó ṣòótọ́ pẹ̀lú aya, aya kó ṣòótọ́ pẹ̀lú ọkọ, kí ọjọ́ iwájú wa kó lè dá, kọjọ́ iwájú àwọn ọmọ gan kó lè dá. Orúkọ tèmi náà ti yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi, Aláṣàkẹ́ tiyín gangan tí ò common. Tẹ́ bá rí ọ̀rọ̀ kan tàbí èkejì tẹ́ fẹ́ bá mi sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí tà sí máa fún yín ní èsì tó dáa. Bá a ti wá sọ pé ire àtayọ̀ láti pàdé lórí special edition yìí lọ́sẹ̀ tó ń bọ̀.
Tó dẹ̀ jẹ́ pé ẹ tún máa pàdé àwọn gbajúgbajà lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrọ̀ ọ̀la. Bàbá wa Ìjìnlẹ̀ jájọ máa sọ pé láyọ̀ la máa pàdé.
Láyọ̀ láyọ̀ la ó máa pàdé o.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò. Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.